Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ní kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọlọ́pàá àti gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò kí wọ́n lọ gbáradì ká sì ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfin sọrí lásìkò yìí o, lórí ìwọ́de tí ó ti bẹ̀rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà yìí, lórí ogun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Iran, láàrin orílẹ̀-èdè Iran pẹ̀lú àwọn orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè United States of America, tí Tinubu sì ti ní kí gbogbo àwọn agbófinró kí wọ́n gbáradì kí ọ̀rọ̀ ọ̀hún kó má bàa dá wàhálà sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ńlọrọ̀ di oníworo sí woro nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Israel tí wọ́n jọ kógun ja orílẹ̀-èdè Iran, tó sì jẹ́ pé àsìkò náà ni wọ́n pa olórí orílẹ̀-èdè Iran tí ó ń jẹ́ Ayatollah Ali Khamenei. Bẹ́ẹ̀ ló jẹ́ pé níṣe ni ìyàwó ẹ̀ náà ló tún kù lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe fi ọkọ ẹ̀ tó fi ẹ̀mí ẹ̀ ṣòfò. Ṣá o, pẹ̀lú bíjà ẹ̀ ṣe ń lọ tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè Iran náà wọ́n ti lọ ń ju àdó olóró sí gbogbo ibi tí dúkìá àtàwọn ọmọ ogun Amẹ́ríkà bá wà lágbègbè ibi tí wọ́n wà, èyí tí wọ́n ń pè ní Middle East. Níṣe ni ọ̀rọ̀ yìí iná mà ti di nǹkan míì lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà tíjà òun ò kàn rárá, nítorí pé níṣe ni àwọn mùsùlùmí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwọ́de káàkiri láti fi ẹ̀hónú hàn bí Amẹ́ríkà àti Israel bó ṣe ń gbógun ti Iran tó jẹ́ orílẹ̀-èdè mùsùlùmí, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n ṣe tó pa Ayatollah olórí orílẹ̀-èdè Iran kì í ṣe nǹkan tó bójú mu. Láti ìlú Kaduna ní ìwọ́de náà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tí wọ́n ń béèrè wípé kí wọ́n fi òpin sí ogun náà àti pé kí wọ́n fi ìyà jẹ orílẹ̀-èdè Israel àti Amẹ́ríkà lórí ìwà tí wọ́n hù náà. Pápápá àwọn ìwọ́de yìí ti bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri ilẹ̀ Haúsá lọ sí ìpínlẹ̀ Gombe, Bauchi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó iná ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwọ́de yìí o, ìyún ìpínlẹ̀ Èkó tiwa, nítorí pé níṣe ni àwọn mùsùlùmí, pàápàá àwọn tó jẹ́ ọmọ ẹ̀yà ẹgbẹ́ Shia nínú Islam, ìní wọ́n máa yà sójú ọ̀nà tó bẹ̀rẹ̀ sí ní máa pariwo ìpè àwọn ò fọwọ́ sí bí Amẹ́ríkà bó ṣe pa Ayatollah. Ṣá o, nítorí irú ìwọ́de yìí ó lè di wàhálà tí wọn yóò sọ di rògbòdìyàn tí wọn yóò fi máa kọlu àwọn agbófinró, pàápàá bó ṣe jẹ́ pé àwọn ẹgbẹ́ Shia àwọn àtàwọn agbófinró wọn máa ń kọlu ara wọn ní ilẹ̀ Haúsá. Àwọn pé Tinubu ó ti pàṣẹ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn ọlọ́pàá àti àwọn sójà ọlọ́kan-ò-jọ̀kan ìpè kí wọ́n lọ gbáradì, kí wọ́n sì lọ ṣọ́ra dáadáa o, láti má ṣe jẹ́ kí ìwọ́de tí wọ́n ń ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kó padà di ogun. Bákan náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà lábẹ́ ààrẹ Donald Trump, àwọn náà ti ránṣẹ́ sí àwọn èèyàn wọn lórílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ṣọ́ra o lórí ìkọlù tí àwọn ṣe sórílẹ̀-èdè Iran, nítorí pé àwọn mùsùlùmí tí wọ́n gba ti Iran tí wọ́n ń ṣèwọ́de kiri, wọ́n lè fẹ́ máa kọlù àwọn ọmọ Amẹ́ríkà ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí.